Kálẹ̀ mà.
Ẹ ṣeun.
Orúkọ yín mà lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Mrs. Adéyínká Sàlàkọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Da Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣe rí kinní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ẹ má gbàgbé láti tẹ̀, á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Okay.
Ẹ bá sọ̀rọ̀ sókè dára, ẹ fẹ́ kẹ́ project.
Okay.
Bóyá orúkọ yín mà.
Mrs. Adéyínká Sàlàkọ́, aka Tenny Benson. Mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré tíátà TAMPAN. Èmi náà dẹ̀ ni vice chairperson TAMPAN Mowe Bafo Local Government.
Màmá, ó pẹ́ tó ti rí inú eré, ó pẹ́ tá a gbọ́ pé gbére jáde gbẹ̀yìn, kí ló ṣẹlẹ̀?
Ibi ńlá lẹ lọ yẹn o. But mo dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè lónìí pé Ọlọ́run kà mí yẹ lónìí pé mo wà láyé, mo wà láyé, mo tún wà láyé ara mi. Mo ní àwọn ìṣòro kan ni, ìṣòro yẹn bá mi fíra tó pọ̀ gan-an tí àwọn kan tiẹ̀ rò pé mo ti kú, ṣùgbọ́n mi ò kú, mi ò dẹ̀ fọ́jú nú, mi ò fọ́ títa. Ẹ rí i pé mo rìn wọnú ilé ni. Ẹ̀hẹ́n, mi ò dẹ̀ mú mi dání. So ìṣòro yẹn ló fà á. Mo ṣe àwọn films kan sílẹ̀ tí mi tí ì gbé jáde, tó ti wà ńlẹ̀ báyìí, tó yẹ pé lágbára Ọlọ́run mo máa gbé jáde. Mo mọ àwọn ìgbésẹ̀, ṣé mọ̀ pé àlàáfíà ní kókó. Téèyàn ò bá lálàáfíà, kò sí nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́, mi ò sick sínú ara o, kì í ṣe nínú egungun, kì í ṣe ní ojú ni.
Ojú ni.
Ojú ni.
Ẹ̀yin náà lè rìn wọlé ẹ̀ ló ẹ̀ ló ẹ̀ lójú ẹ̀ lọ́pàá.
Ah, ojú ni. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ pé ibi owó run sí, Ah, gbogbo property mo tà á, gbogbo nǹkan lọ sí.
Nìyẹn.
Every year ni máa ń lọ sí India. Bẹ́ẹ̀ ṣe rí mi bí mo ṣe wà yìí, by God grace, on the 5th mo lọ sí India. Every year ni máa ń lọ fún ojú yẹn.
Ìyá wa, Ojú látara bóyá ìṣẹ́kẹ́ àbí ìgbàgbọ́ wa ni pé wọ́n lè tà lọ́fà náà, sọ́fà ní ṣé spiritual ni àbọ̀lọ́kọ̀ mú wa bẹ́ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀. Àkọ́kọ́, ṣe rí ìgbà kan nígbà ìmọ̀, mo máa ń sọ wípé bóyá ayé ń ṣe mí àbí wọ́n ń ta mí lọ́fà. Ṣùgbọ́n nísìnyí ìgbà tí mo ti gba Jésù sínú ayé mi, tí mo ti mọ Ọlọ́run, mo mọ̀ wípé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá nílé ayé, Ọlọ́run mọ̀ sí.
Ọlọ́run ni.
Ọlọ́run mọ̀ sí. Tí Ọlọ́run ò bá fẹ́ kó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Àkọsílẹ̀ kò dẹ̀ ní tàsé. Lóòótọ́ ni mo lọ sí location, mo dẹ̀ lọ ṣe fíìmù afọ́jú. Ọ̀sẹ̀ kẹta tí mo ṣe fíìmù afọ́jú yẹn, òun lójú bẹ̀ sí ní dùn.
Ẹ lọ sí location?
Mo lọ sí location.
Ẹ lọ ṣe fíìmù afọ́jú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá darí dé?
Don ló ní iṣẹ́ yẹn.
Ẹ̀yin kọ́ tí ẹ lẹ́ní?
Ọ̀nkọ́ ni. Ọ̀sẹ̀ kẹta, so ó ti ń ṣe mí tipẹ́tipẹ́. After yẹn, mo bẹ̀ sí ní bàtú ẹ̀ bàtú ẹ̀. Gbà tó pẹ́, mo tún ní accident. Ọjọ́ yẹn, wọ́n ṣe Producers Guild ní Ìbàdàn, so èmi ni mo drive. Bí mo ṣe ń lọ, mo l'accident. So mi mọ̀ wípé accident yẹn ó ti affect me, I don't know. So mo tún ṣà ń ṣe ní Nàìjíríà bí mo ṣe ní Nàìjíríà bí mo ṣe ní Nàìjíríà bí. After yẹn, kó tún pẹ́ dẹ̀, mo tún ní domestic accident again, gas. Ah, gbogbo ẹ̀ ṣáà rọ́pọ̀, gbogbo ẹ̀ ṣáà ń gbéra wọn. So mo ti ṣe series of operation here. So ìgbà tán fẹ́ ṣe the last one ni ẹni doctor wa sọ fún mi pé it's a 50-50 chance, and that time mi ò tiẹ̀ mi màá kọ̀ rí pé figure mi rẹ́ anything. So by the time tí mo wá dé India náà, wá sọ fún mi wípé glass ó wà nínú ojú mi.
Ṣé ń gbà accident ní ìgò wọ ojú náà báwo?
Nígbà accident yẹn, àṣẹ ò ti wọnú ojú.
Kẹ́yìn ò mọ̀.
Lọ, èmi ò mọ̀. Ojú dẹ̀ ti ń decay, ojú ẹ̀ ti ń decay. Dókítà yẹn wá ń bè lọ́wọ́ mi pé ẹ̀sìn wo ni mò ń sìn. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo wá sọ fún un, ó ní kò yẹ kó ríran mọ́. Mo ní, "Why?" Ó ní torí nǹkan tí ó wà ń bẹ̀ yẹn, pé àkọ́kọ́ pé ó yẹ kó ti di ojú ọ̀tá mi ti di kó ti ní cancer. Mo ní, "Why?" Ó ní because àwọn máa try mi. Mo wá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Mo sọ pé, ìwọ Ọlọ́run, tó bá yẹ pé mo ṣebi fún ènìyàn láyé mi látìgbà tí mo ti dé láyé mi tí mo mọ̀ tó yàtọ̀ sí, tí n bá ba tèèyàn jẹ́, má jẹ́ ó ṣe é ṣe fi.
Ẹ̀jẹ̀ mi, ṣùgbọ́n tó yẹ pé tí n bá rẹ́ni títí ẹ̀ kù díẹ̀ káàtó, tí máa ń sáré, tí máa ní ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ọlọ́run má jẹ́ n fọ́jú, má jẹ́ káyé yọ̀ mí. So a ṣe operation yẹn. Gbà tí mo ṣe operation yẹn, ó wà successful, mo ríran. Ọ̀rọ̀ pọ̀ o.
Ọ̀rọ̀ pọ̀.
On my way coming back, wọ́n mú mi l'Abu Dhabi nínú plane. Mo ń lo oògùn tí doctor fún mi, doctor ló fún mi. So nígbà yẹn mo wọ Etihad Airline. So bí mo ṣe yẹn, àwọn ká máa connect Dubai mọ́ kínní. Wọ́n bá fún mi oògùn yẹn, oògùn dẹ̀ wà ní báàgì mi. Mo sọ oògùn òyìnbó gbogbo tí mo gbọ́ ọ̀gbọ́ o. Wọ́n mú mi lọ sínú prison. I spent 3 months in jail. Wọ́n tó gbọ́rọ̀ mi rárá, wọn ò dẹ̀ jẹ́ kí n lo oògùn mi.
Ẹ̀sùn wọn ló fi kàn yín?
Wọ́n ní oògùn mi tí mo ní pé oògùn pain ni, pé pain yẹn kó ní ẹ ó wà ó hard. Wọ́n ní
Ó ní oògùn olóró díẹ̀ nínú.
ó ní ó ní Little content, bọ́n ṣe sọ pé ó ní little content of tramadol. I don't know. Àwọn family mi, wọ́n kí n tẹ̀ tó rí family lásán Mo ti fẹ́ lóṣù kan, mo ti ń dákú lójoojúmọ́, wọn ò jẹ́ kí n lo oògùn.
Pè.
After tí mo rí àwọn family mi pè, wọ́n wá send sí India, wọ́n send sí India. India send nǹkan sí wọn, India send fax pé àwọn làwọn fún mi lóògùn. Ṣebí wọn file wà lọ́wọ́ ẹ̀, ẹ̀ rí series of operations tó because operation yẹn, surgery yẹn is four different, four surgeries ni mo ṣe sójú yẹn.
Ó ti ṣe ní.
Ṣé wọn ò rí ni pé ẹni tó kì í gbé ní India ń lọ sí Nigeria for pain and this and that? Wọ́n rí o, wọ́n dẹ̀ pretend pé àwọn rí kinní yẹn. Ṣùgbọ́n ibẹ̀ lọ́lọ́run ti pè mí.
Nígbà tí ìdààmú dé.
Ibẹ̀ lọ́lọ́run ti pè mí. Ṣẹ́ni tó bá lówó lọ́wọ́, gbogbo ẹni tó lówó nínú ayé ìwọ̀n ọmọ Ọlọ́run, all the millionaires, billionaires, trillionaires, wọn ò mọ kíni, wọn ò mọ Ọlọ́run. Téèyàn bá lówó, kò ní mọ Ọlọ́run. Téèyàn bá níṣòro, kò ní mọ Ọlọ́run. Ṣùgbọ́n ìgbà tí mo dé ibẹ̀ yẹn sà, tí mo dé inú ẹ̀wọ̀n yẹn, tó ń fún mi láṣọ ẹ̀wọ̀n báyìí láì ṣẹ̀, tí wọ́n ń treat Nàìjíríà gbọ́n Nàìjíríà, wọ́n máa nà every Friday àná, wọ́n máa nà wọ́n báyìí, tó máa fi Quran sọ́wọ́, tó máa fi jábọ́. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé Ọlọ́run ó wà. Mo wá fira mi sí àwẹ̀, mo wá ń gbàwẹ̀. Ìgbà tó pẹ́, mi ìbẹ̀rẹ̀ kankan lọ́wọ́ Ọlọ́run mọ́, mo kàn wá ń dúpẹ́ torí gbogbo àwọn nǹkan tí mò ń rí lójú àlá, lójú ayé, lójú gbogbo ẹ̀. Ìgbà máa kọ jókòó báyìí, nǹkan yẹn máa kọ̀ wá ni. Tó bá jẹ́ pé mo wà nínú ayé ni, mi ní kàkún kí mi ní kàkún. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run wá pè mí yẹn, tí mo bẹ̀ sí ní ṣe, ẹlòmíì ń bẹ̀, máa bá sọ̀rọ̀, máa ṣe prayer fún ẹlòmíì tó ti wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n ti dájọ́ ẹ̀ pẹ́pẹ́pẹ́, wọn release ẹ̀. Máa pé gbogbo ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀, máa ní ẹ jẹ́ ká ṣe prayer, máa ní ẹ jẹ́ ṣe prayer fún lágbájá kán lè release ẹ̀, má dẹ̀ release ẹ̀. Mo wá fira mi sí àwẹ̀ gidigidi gan ni. Ọjọ́ October, mi ní gbàgbé. Tẹ́ bá wo inú Facebook mi, every 2nd of October láyé yìí máa ń celebrate ẹ̀, torí mo sọ fọ́lọ́run pé April 4th ni mi, but ẹjọ́ tí n bá kúrò mi, tó bá dá mi láre, màá máa celebrate ọjọ́ yẹn as my second birthday, pé ẹ tún mi bí. Ojú mi kàn, ṣùgbọ́n ẹni tó máa tó ràn mí lọ́wọ́, wọ́n gbé mi lọ sí hospital. Doctor sọ fún wọn wípé mo ní nǹkan báyìí, pé mo ṣe operation, mo ṣe, wọn gbà. Ṣe mọ̀ pé ẹ bí níbí báyìí, bí àwọn kóòtù wọn bí wọ́n ṣe máa ń pa àwọn tó máa ń dúró kóòtù, bí ní kóòtù tó máa pe case.
Ṣé àwọn prosecutors?
Wọ́n gbé file fún wọn, wọ́n ní she is not sick, she don't have any problem. Ẹ wà àtakò ẹgbà tí mo wá.
Láì mọ̀ yín rí tẹ́lẹ̀.
Wọn ò mọ̀ mi rí. Àtakò yẹn pọ̀ ju mi rí irú ẹ̀ rí. Wọn ò fẹ́ rí mi. Even nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, àwọn warders, wardress, they don't want to see me. Mi rí irú ẹ̀ rí. Ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run máa ṣe ìyanu yìí, mo gbà àwẹ̀ ni, wọ́n wá ní kí n break. Mo tẹ̀ ti gbàgbé. Ṣé àwọn kéèyàn gbàgbé mi break? Ṣé omi tí wọ́n gbé dání pé kí n fi break báyìí, mo wá ń gbàdúrà sí omi yẹn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Ìgbà tí màá lajú báyìí, hospital ni mo wà. Bí mo ṣe lajú sí hospital báyìí, mo kọ̀ rí pé wọ́n di ẹsẹ̀ mi mọ́ bed. Mo wá lajú. Bí mo ṣe lajú báyìí, mo kọ̀ rí doctor yẹn. Mo wá rí pé ọkùnrin dúdú eléyìí ò ṣara wọn. Ní bá ní, "Please sir, can you help me?"
Pé please kindly help me, pé mi ò ṣẹ̀. Ó ní kí ló mo wá bẹ̀ sí ní sọ̀rọ̀ fitifiti, torí àwọn ará wọn náà wà lẹ́gbẹ̀gbẹ̀. Wọ́n á sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ fún wọn pé wọ́n sọ pé nǹkan tí mo ní kó ní little content of tramadol. Mi ò dẹ̀ ń lo tramadol. Wọ́n dẹ̀ tún wo ègún mi, wọ́n ò rí drug bẹ́ẹ̀.
Ò rí traces Rárá.
Wọ́n ò ṣe kíní kan, wọ́n á bẹ̀ sí ní bẹ̀ wọ́n. Ìyẹn ní, No, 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 every country has its own kíní kan o." Wọ́n ní every country ló ní rules and regulations o. I can't do anything. Wọ́n bá ní kán gbé mi, wọ́n bá gbé mi lọ bí tán ti ń nu machine. Wọ́n gbé mi sí machine náà, wo gbogbo ẹ̀yà ara mi, ò rí nǹkan kan. Máa yẹn ṣe wàá kọ tramadol fún mi.
Pé
Máa yẹn, dókítà yẹn gangan, ó ṣe wàá kọ tramadol gangan sínú oògùn mi. Kẹmọ bíi tí wọ́n wicked dé. Máa sọ fún gbogbo àwọn Nàìjíríà pé they should be careful about Abu Dhabi.
Abu Dhabi.
Yes, they should be careful about the Abu Dhabi. Ṣé mọ̀ pé wọ́n gbé mi, ṣé mọ̀ pé wọ́n gbé mi lọ, wọ́n ò rí nǹkan kan ní ara mi o. Ṣé mọ̀ pé ìgbà tán kọ́ fún mi tán, ọlọ́pàá tán tún gbé mi tán, discharge mi tán, gbé mi sínú kínní tán, Black Maria tán fi gbé mi. Wọ́n wá ń ṣòfófó, mi ìmọ̀ nǹkan tó ń sọ, èdè náà ń sọ bẹ́ẹ̀. Tó ọmọ kan wà ń bẹ̀, Fatun, ibikíbi tí Fatun bá wà, Ọlọ́run kó bá mi ṣeré fún ọmọ Tọ́kì ni, yàrá ẹ̀ ni mo wà. Wọ́n wá sọ pé tán bá fún mi lóògùn yẹn, wọ́n ò ní fún mi lọ́wọ́. Wọ́n á ní kí n gbó kán gbómi wá, wọ́n wá gbómi wá, wọ́n á ní kí n lanu mi, máa lanu mi, wọ́n á fi sí, màá wá lò. Tí n bá wá lò yẹn, mi wá ní gẹ̀ẹ́tì ara mi, màá máa ṣọ̀dẹ̀. In fact, tí n bá lọ toilet, mi ní mọ̀ pé mò ń tọ̀. Wọ́n wá pọ̀ ọmọ yẹn pé kí ni oògùn tó ń fún mi, gbogbo yẹn ń gbà sọ́wọ́ wọn fẹ́ mi. Ní ẹ bá lóun á bá mi trace ẹ̀. Ní ẹ bá ṣe yẹn bá ní, "Mummy, they are giving you tramadol, you have to use it in the court." Bí mo ṣe wá ẹni tó lè mọ kéwú kọ́ nìyẹn. Bá ní kọ́ bá mi kọ́, ló bá kọ kéwú yẹn fún mi. Ìgbà tí mo dé court, ọjọ́ ẹ̀ náà fẹ́ dájọ́, àṣẹ káàdì tán fún mi, wọ́n ti kọ 25 years in prison.
Chai.
Èmi ò mọ̀, ṣe mọ̀ pé mi ò mọ̀ pé nǹkan tí ẹ̀sùn mi wọ̀ tì ní 25 years in prison. Èmi ò dẹ̀ mọ̀. So bí mo ṣe wá dé kóòtù yẹn, mo ti wá kọ̀wé yẹn, mo ti mú dání kẹ́ wá wo ṣe Ọlọ́run. Tá a bá ń lọ, wọn jẹ́ ká wọ pátá o, no bra, no pint. Ṣẹ́rí aṣọ wọn tó máa fún wa yẹn gbẹgẹdẹ báyìí, òun lẹ máa wọ̀. Tẹ́ bá wá dé, wọ́n wá ní kán fẹ̀ dí yín, wọ́n á wò kán fẹ̀ dí yín, wọ́n á máa wò dí yín. Àwọn ọmọ girls, àwọn warders tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n máa ṣe rádàdà, wọ́n máa gbọ́yàn yín sókè, wọ́n máa tẹ̀ dí, wọ́n máa ṣe wọ́n láwọn Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni, àtúwàjíd prison.
Ní Abu Dhabi.
Ṣe rí ìgbà tí mo wá ń lọ yẹn, gbogbo wọn ti lọ, èmi dẹ̀ ń ṣe prayer. Kí máa ṣe bọ́ọ̀tà, ọmọ Nàìjíríà kan bá ní, "Mummy, are you not going to court?" Mo ní, "I'm going." "They are going already." Ṣe rí òkè kẹrin mo wà, irin ńláńlá ni. Ṣe mọ̀ pé gbogbo irin yẹn dẹ̀ sílẹ̀? Mo wá sá lọ, mo wá sá lọ. Bó ṣe fẹ́ move, mo bá pariwo pé, "I'm here, I'm here." Bó ṣe mú mi, wọn ò tẹ̀ rántí béèrè pé tó tí wọ́n bá rí lẹ́tà yẹn lọ́ọ̀ mi, wọ́n á fàyà. Àwa dé court, ọmọ yẹn dẹ̀ ti kọ́ mi pé ọjọ́ tí bá máa dá ẹ̀wọ̀n 5 years wá sílẹ̀, pé wọ́n á wọ black and white. Tó bá máa dá ẹ̀wọ̀n 5 years tó maybe 15 years, 25 years, 20 years, pé wọ́n máa wọ black and yellow. Ṣùgbọ́n ọjọ́ tó bá máa dá ẹ̀wọ̀n bíi gbére, wọ́n pààyàn, wá wọ black and red. Àwa dé court, bí kí ni máa ṣe wọlé báyìí, ó wọ black and yellow. Yé, ẹ̀rù bá bà mí. Ẹ̀mí ẹ̀ tún sọ fún mi pé kí ló dé, ara ẹ̀ ń ṣojú, Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀sẹ̀. Ṣé bọ́n ṣe wọlé báyìí tán pé ẹ̀ màkàmá kóòtù, wọ́n bá dìde, bá dìde, wọ́n bá bẹ̀ sí ní pè wọ́n, 10 years, 20 years. Ṣé rí bọ́n ṣe pé Sálápọ̀? Mo ní, "Bàbá, don't talk." Wọ́n gbòòrò àwọn báyìí pé ta leléyìí. Mo wá ń sá lọ, mo wá ń sá lọ síbi adájọ́ yẹn wà. Meanwhile, ẹni tó ń jẹ́jọ́ kò gbọdọ̀ gun step lọ bá wọn. Ṣe àmọ́ pé mi ò mọ̀ kankan, mo gun step lọ, ọlọ́pàá dé, wọ́n tún mú mi. Bàbá yẹn ní kó fi mí lẹ̀. Bàbá yẹn wá ń sọ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n á ní wọ́n á fún wọn lẹ́tà pé kán wo lẹ́tà yìí. Wọ́n á wo lẹ́tà yẹn, ẹnìkan wá ka lẹ́tà yẹn. Ṣẹ́rí first day tí wọ́n ti mú mi, ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀, òun ló wà ní lẹ́tà. Gbà tí mi bá rọ̀ wọ́n bá ní, "Go back, we will receipt for your judgement." Ní bá padà jókòó, wọ́n bá parí kóòtù, gbogbo wọn dìde ní kóòtù. Kínní wá bá a pé ká máa lọ, pé wọn ò padà wá mọ́. La bá lọ sàlẹ̀ nú ọ́fíìsì máa yẹn ló ti dá ẹjọ́ mi, kì í ṣe nú kóòtù. Ṣẹ́rí ó ní kọ́ lọ pé wọ́n wá. Ṣẹ́rí ìgbà tán pé gbogbo àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n wá, wọn wọ́dà wọ́n dà yẹn, àwọn ga gidigidi pẹ̀lú Bà mí pẹ̀lú pé àbí wọ́n máa ní kó pa mí nì. Bí má yẹn ṣe ní bó ṣe wò mí báyìí tí mo débẹ̀ báyìí, mo ti ń gbọ̀n, gbogbo ara mi dẹ̀ ń gbọ̀n báyìí. Ó ní kó mú mi kúrò, ó ní kó mú mi kúrò. Wọ́n á mú mi kúrò níwájú ẹ̀, wọ́n á mú mi lọ sínú yàrá kan. Bó ṣe wá bá mi pé, "We check everything, we prove you innocent, go back to your country." Just like that.
No compensation.
Nothing. Ṣé ẹ jẹ́ n wá sọ kíní kan fún yín? Ambassador wa, àbúrò mi tó wà ní Dubai, ó rìn àrífẹ́ kú sọ́dọ̀ ambassador. Ambassador dẹ̀ ń parọ́ fún wọn wípé òun pọ̀ ń bẹ̀, òun máa wá, òun máa rán secretary òun wá. Ambassador ò yọjú láti for that 3 months. Kò sí ambassador Nàìjíríà tó yọjú. And every Wednesdays ni àwọn ambassador ìlú tó kù náà máa wá, tó máa bèèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀ pé báwọn ṣe ń tì sí, báwọn ṣe ń tì sí. Wọ́n tì sí àwọn Nàìjíríà badly. Àwọn ọkùnrin wọn níbẹ̀, àwọn ọ̀dà wọ́n máa nà wọ́n dákú, wọ́n máa gbá wọn lójú, gbá wọn Bẹ́ẹ̀, Abu Dhabi náà pé capital Dubai, capital UAE ni.
Ní orílẹ̀-èdè wo?
Mọ̀ wá gbogbo ìrìn tẹ́ ẹ rìn, ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Bẹ́ẹ̀ ni. Ha, ó máa dáa fún yín. Ṣe rí, tí Ọlọ́run bá pèèyàn, tọ́lọ́run bá pè ẹ́ tó o takú kó o fẹ́ ṣe tọ́lọ́run, akọ́kọ́ gbọ̀nà kan. Ẹlẹ́ẹ̀kejì, ó wá kọ́ mi wípé kò sí ẹnìkan ṣoṣo láyé yìí tó lè ṣe àfi Ọlọ́run ọba. Ó kọ́ mi pé kéèyàn má ṣe ìkà. Tó yẹ pé mo ní ìkà lọ́wọ́, mi ò ní survive ẹ̀. Tẹ́ pé mo ní iṣẹ́ ibi lọ́wọ́, mi ò ní survive ẹ̀, mi ò ní survive ẹ̀. Ó pọ̀, wọ́n ṣe ojú yẹn padà. Ìgbà tí máa dé, first daughter mi, ọmọ 18 years, ọjọ́ tó fẹ́ gba award the best student ní Mayflower, she died. I cry, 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 cry. Ojú yìí tó padà. Mo wá lọ bí operation yìí ṣe fail ni, bó ṣe wá di pé every year treatment. Last year, nǹkan tí ojú mi rí, I sold my house, my land, my motor, mo ta gbogbo nǹkan ìní mi, mo wá bẹ̀rẹ̀ sí ní tọrọ bárà. But ṣe mọ̀ pé Celestial ni mi, tí n bá débi ìgbà wọn ni má gbéra ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n kìlọ̀ fún yín.
Wọ́n kìlọ̀ fún, má gbéra ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Ṣẹ́rí kódẹ́lì, mo wá lọ, mo wá bẹ̀rẹ̀ sí ní lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba, mo wá kọ lẹ́tà lọ, mi ìríran lọ́wọ́ wọn, dá mi lóhùn. Màmá Esther Ajayi, mo lọ sí church tó jẹ́ church wa, tó jẹ́ church wa, tó jẹ́ kó lórí church wa ní Kétu. Mo kọ lẹ́tà síbẹ̀ pé kán bá mi mú fún wọn.
Nísẹ̀lẹ̀ Kétu.
Ní bẹ́ẹ̀ ni.
Headquarter.
Kétu kò sí, mi ò rí kankan. Tí bá pè wọ́n ní gbé fún mi, ò rí ẹnì kankan. Wọ́n á forúkọ ẹbọ ẹni náà láṣìírí nínú àwọn ní tíátà yìí. Ó láti máa sọ fún wọn wípé tẹ bá ran Tenny Benz lọ́wọ́, tó bá ran Tenny Benz lọ́wọ́, ó máa rí, ó máa gbé ogun.
Á gbé Ogun.
Ogun.
Tẹ́ni tó bá ti ràn án lọ́wọ́.
Ṣé wọ́n rí ní ẹni tó gun ń jàǹgbà yẹn ni?
Bẹ́ẹ̀ ni, títorí pé mo ké bá wọn pé kẹ́ ràn mí lọ́wọ́, níbo lẹ mọ̀ ẹni tí mo fojú jọ, tí mo rí bí ìyá, tí mo fojú jọ, tí mo tí mo mọ̀ pé wà ní Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n sọ pé ẹ̀yin òṣèré tíátà. Ìyá wa, àwọn tó ń sọ pé ẹ̀yin òṣèré tíátà, ẹ̀ kì í ran yín lọ́wọ́, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ Ṣẹ́rí, òtítọ́ ńlá ni, wàláì, òtítọ́ tó jìnnà sí rọ ni. They only celebrate tẹ bá ṣe party, orúkọ tá à ń ṣe sí wọn á kún bí o. But tẹ bá ní problem, tẹ bá sọ fún wọn, àìmọye àwọn tí mo sọ fún, àìmọye àwọn tí mo pè. Lóòótọ́ mi ìgbéra mi síta, bẹ̀tì ní coded one tí mo sọ fún, Bímbọ́ ni mo rí.
Bímbọ́ Akínsànyà.
Ah, Ọlọ́run ò, ẹlẹ́dàá mi ò, gbogbo ibi tí Bímbọ́ bá dé nílé ayé, ẹ̀jẹ̀ kó máa bá rí pàdé o. Ọlọ́run, gbogbo òkè ìṣòro Bímbọ́, bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀. Nǹkan tó bá ń dùn Bímbọ́ nínú, Ọlọ́run bá mi sọ di ìdùnnú fún. Gbogbo tó fẹ́ láyè, kó bá mi fún. The only person nínú gbogbo àwọn tí mò ń kàn,
Onìkan ló dúró.
Òun ni Bímbọ́ ni. Á pè mí, àjọ máa kékeré ni, asukusuku ni, màámi bọ́lá máa. Òun ló bá mi lọ, òun ló bá mi káàkiri, òun ló bá mi bá ìyàwó vice deputy governor.
Ìyàwó
Deputy governor wa.
Hamzat, Dr. Hamzat.
Hamzat.
Tèkó.
Tèkó, ó fún mi lówó.
Tògùn kọ́, àárògùn kọ́.
Tí kínní governor gangan, ìyàwó ẹ̀, wọ́n fún mi lówó. True ní Bímbọ́.
Ìyàwó Sanwó-Olú.
True Bímbọ́ ni o, true Bímbọ́ ni o, ó fún mi lówó. And one other man lọ́gànbọ̀, true Bímbọ́ ni tí mo ti lówó, true Bímbọ́. Gbogbo ètò kọ àwọn ọmọ mi ni o.
Ìyá wa, kí ni condition yín lè ní?
Ṣé bẹ́ẹ̀ mi lẹ̀ ń wò yìí?
Ojú rí iná kedere.
Àbí mo rí?
Ẹsẹ̀ rìn dáadáa.
Àǹkárá ẹ̀yin wọ
Tẹ́tí tẹ́tí ẹ̀ rántí mi láti bí ọdún 10 láti ra gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú eré mi náà wò pé, ah, ọmọ mi rè.
Látijọ́ ìṣe bí mi rè. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn ọmọ tọ́lọ́run fún mi.
Ṣáájú ṣáájú ìdààmú àti wàhálà yìí, fíìmù èlé ti ṣe?
Láàrin ìdààmú yẹn, báwo ni mo ṣe fẹ́ ṣe fíìmù nígbà tí mò ń wówó?
Ẹ dá ṣáájú
Ṣáájú kí dààmú yẹn tó dé.
Fíìmù mélòó ti ṣe ń gbà yẹn táwọn èèyàn fi mọ̀ yín dáadáa?
Ara ẹ̀ ní Tẹ́ni Benson. Ó yá, akẹ́bẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀.
Ah, mo ti ṣe fíìmù kó tó dé tẹ́lẹ̀.
Ẹ mo lára ẹ̀ ní ẹ máa kà á.
Ẹ mo ṣe Ire Ayọ̀ Mi, Tèmídire, Àkàlàmàgbò, Àpèkẹ́ Olórìṣà, mo ti ṣe Tẹ́ni Benson wà ń bẹ̀.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tí mo ti ṣe.
Iṣẹ́ Olúwa wa ń kọ́? Iṣẹ́ Olúwa.
So mo Ẹ bẹ́ẹ̀ ni, ìyẹn náà wà ń bẹ̀, ìyẹn náà wà ń bẹ̀. Ẹ bá mi rántí ẹ̀, nǹkan wà ń bẹ̀. Then ètò wà lórí YouTube ń sìn, ìyẹn náà wà ń bẹ̀. Ìjẹkújẹ ìná wà ń bẹ̀. So mo fi sórí, mo ní YouTube tí mo ra fi sí.
Ẹ dárúkọ ẹ, dárúkọ ẹ.
Ẹ ṣé gan ni. Ẹ Datop TV.
Datop TV.
Ẹ bẹ́ẹ̀ ni, Datop TV.
Ṣé ó tiẹ̀ wá níṣẹ́ tẹ fẹ́ tẹ̀ ń pò pọ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni, òun ní ah, story, mo fẹ́ ṣe story. Ṣé story mi ṣé story Tó ẹ jọ̀ọ́, tó lọ́nà tó bá fi ṣe story pé èèyàn ní nǹkan tó tó báyìí, ṣé wọ́n ní sọ pé irọ́ ni, pé àròsọ ni?
Ó tó story.
Kí wàá máa ná every year 10.5 million.
Láti tọ́jú ojú.
Every year, nǹkan tó ń pọ̀ sí mi nù.
Tó onímọ̀ nìmi lágbára Ọlọ́run. Ìyá wa, a máa rí bá.
Ẹ ṣé gan wa.
Ó dàbọ̀.